Nbí ayé mi lọ mẹ́mà, nbí ayé mi lọ mẹ́mà. Ǹjẹ́ mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí níbikíbi tẹ́ ti láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí. Adélémọ bí owó ọ̀rọ̀ yín náà ni tí ó tún sọ lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Ìwà ìdánù ayé ọkàn gógó, oríṣiríṣi ìrírí la ti rí, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ń bẹ tá a tún pè ní ìṣẹ̀lẹ̀ kàyéfì. Ọmọ ìyá ń gbọ́ ọmọ ìyá ẹ̀sùn ògùn owó, ọmọ bàbá ń pọ̀ ọmọ bàbá lẹ́kún. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ kò ṣẹlẹ̀ rí náà ló ti ṣẹlẹ̀ ńgbà tá a ti wà nílé ayé. Ọ̀pọ̀ ṣẹlẹ̀ kó tó di pa délé ayé, ẹgbẹ̀lẹ́gbẹ̀ rẹ̀ náà ni ó tún ṣẹlẹ̀ ńgbà tí a bá kú láyé, torí pé ìran kan ń lọ, ìran kan ń bọ̀, òun náà nílé ayé. Gbogbo abiyamọ, gbogbo àwa tá a níyàwó méjì mẹ́ta, gbogbo àwa tá a jẹ́ ọmọ òrukàn, gbogbo àwa tá a jẹ́ ọba kan, etí wa mélòó? Gbogbo àwa tó jẹ́ pa lóore ọ̀fẹ́ ìyàwó kan bàbá wa ní, etí wa mélòó? Ẹ jẹ́ ká fetí gbéyàwó ọ̀rọ̀, ẹ jẹ́ á mú ìrírí kún ìrírí, ẹ jẹ́ ká mọ́gbọ́n kọ́gbọ́n ilé ayé wa, ẹ jẹ́ á sòdiwọ̀n ìṣẹ̀lẹ̀, ẹ jẹ́ á wo bí tá a ti lè gbà ran màmá yìí lọ́wọ́, torí wípé ẹni ní gbani èèyàn ní gbàyàn. Báwọn ẹnìkan bá rò wípé múnimúni làwọn, Ọlọ́run ọba mi ń bẹ tí í ṣe gbanigbani. Àkàndọ̀rọ̀ Awíkonko ń lókọ mi, Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí nínú ilé, mo kí lẹ́ẹ̀dẹ̀ yìí. Màmá, ẹ kú àkókò yìí mà. Ẹ bá mi sọ̀rọ̀ sókè, ẹ bá ń dárúkọ yín fáwọn ojú tí ń wò wá.
Orúkọ mi ni Mojísọ́lá Ọmọ́táyọ̀ Òjó.
Kí ni n tó ṣẹlẹ̀ ní pàtó? Torí pé nínú fọ́nrán tá a wò yìí, awuyewuye mẹ́mbẹ́ nínú ọ̀rọ̀ inú ilé kan. Àwọn kan pé káwọn kan jáde, àwọn tí wọ́n gbé kan jáde làwọn ò ní jáde. Ọ̀rọ̀ pé ẹ múwèé wá, ẹ múwèé wá, kí ni n tó ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé inú ilé yẹn, ó jẹ́ ilé tí mò ń gbé lára ilé tí bàbá mi tán fi sílẹ̀ kan tó kú. Ó dẹ̀ jẹ́ ilé tí bàbá mi fún mi ní àǹfààní púpọ̀ púpọ̀. Ibẹ̀ ni mò ń gbé torí pé mo ti rí ìrírí tó pọ̀ lọ́wọ́ olórogún. Kí n tó marry, mo ti pass through operation ẹ̀ẹ̀mejì léè tí wọ́n ń pè ní food poison, tó yẹ pé Ọlọ́run ni ò pa mí.
Májèlé nínú oúnjẹ.
Májèlé nínú oúnjẹ. Mo ti tún pass through ẹ̀yìn mi. Wọ́n ti ta ọfà fún mi lẹ́yìn rí, tó yẹ pé Ọlọ́run náà ni ò pa mí. Tán bá ní mo lè ṣàbíamọ láyé, mi lè gbà, mi believe, ṣùgbọ́n kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Mo rántí ọjọ́ tí mo bí àkọ́bí mi, bàbá mi wà l'Ábùjá, wọ́n dé lọ́jọ́ yẹn, wọ́n dé, wọ́n ní irọ́ ni, oṣù ọ̀pọ̀ ò bímọ. Mo ní mo bímọ, wọ́n ní à, wọ́n ti sọ fáwọn ńgbà tó ti ṣe food poison ẹ̀ẹ̀mejì pé gbogbo ìfun àtẹ̀dọ́nú ẹ̀ ló ti jẹ, pé ò lè ṣàbíamọ láyé. Mo rántí lọ́jọ́ náà lọ́hùn, daddy kan gbé ọmọ náà dání, wọ́n kàn ń pariwo Jesus, Jesus títí títí tó fi tó. Bàbá mi ò lè padà lọ sí Àbújá until tí mo sọmọ lórúkọ. Ìyá bàbá mi, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́, èmi náà ni mo tọ́jú ẹ̀. Ìyá bàbá mi ò gbàgbọ́ o, torí nǹkan tán ti gbọ́, ó wá sínú ilé. Ó fẹ́ mọ̀ bóyá mo máa fọ́mọ yẹn lọ́yàn. A wá gbé ọyàn mi báyìí, a gbé sẹ́nu. Nígbà tó pé ọ̀sẹ̀ 2 tó fẹ́ máa lọ, kí ìyá 85, ó kú ní age of 98, kó wá sọ pé òun fẹ́ bá ẹ tọ́jú ọmọ. Ẹ rí i pé kàyéfì lọ̀rọ̀ mi. Ìyá yẹn dẹ̀ dé. Màmá wà pẹ̀lú mi for 2 good weeks. Lẹ́yìn oṣù ọ̀sẹ̀ 2 ló ṣẹ̀ṣẹ̀ lahùn fún mi pé òun ò believe, òun wò pé bóyá mo lọ gba ọmọ, mo lọ adopt ọmọ, mo fẹ́ fi pẹ̀gàn mi rẹ́ ni.
rẹ Bí tó bá yá, tó bá tásìkò kan, àwọn tó lọ mọ́ wàá gbọ́mọ.
Bẹ́ẹ̀ ni, àwọn àgbọ̀mọ.
Iná fi dúró fọ́sẹ̀ 2.
Wọ́n ní ṣùgbọ́n ìgbà táwọn wá rí i pé omi gan yọ lọ́yàn, àwọn wò pé, "Ah, Ọlọ́run yìí ó mà tóbi lọ́ba." Inú tán sọ fún àwọn pé wọ́n ti gbé gbogbo ìfun jáde, wọ́n ti gbé gbogbo ilé ọmọ jáde, ṣé pọ́ ọmọ lè dúró ń bẹ̀? Nítorí ó máa jẹ́ kàyéfì.
Gbogbo odindi oṣù 9 tí mo fi lóyún, mi ò yọjú sí kankan nínú wọn torí ìbẹ̀rù ilé olórogún tí mo ti jáde.
Ó dà, ẹjá wá wò báyìí, rògbòdìyàn tí ń bẹ ńlẹ̀ yìí, kí ló ṣokùnfà o? Ogún ni?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ogún ni. Torí pé inú ilé, ìfẹ́ tí bàbá bá nífẹ̀ẹ́ ọmọ, especially tí bàbá bá nífẹ̀ẹ́ ìyàwó tó fẹ́, ìyá tèmi òun ni second wife. Ṣùgbọ́n ìyàwó alákọ̀ọ́kọ́, ìyá mi ò bá wọn nínú ilé o, nítorí pé Wọ́n ti rẹ̀ ti fọ́kọ mi gan.
Wọ́n ti lọ.
According to history, torí ó bímọ tí èmi àti ẹ̀ ṣọ̀rẹ́ dáadáa tó gba oṣù 3 lọ́wọ́ mi.
Ọmọ kan nìyẹn bí àbí?
Ọmọ ẹyọ kan ló bí. Ọmọ tó bí fọ́kọ mi, wọ́n ń pè ní seed bat. Ó dà pé bíi story èmi kéré o. Wọ́n ní pé ìgbà tán bímọ ló jáde láyé. So ọmọ tó bí yẹ, ó gba oṣù 3. Èmi ọmọ December, òun ọmọ October. So ìyẹn fi hàn pé ìyá mi ò bá nílé. Kò ń ṣe pé ìyá mi ló lé jáde.
Kúrò nílé.
Ìlú ló dẹ̀ wà lọ́dọ̀, according to lọ́dọ̀ Òṣogbo, lọ́dọ̀ grandma ló wà, torí pé bàbá mi jẹ́ kó yé mi pé màmá òun gan ló fẹ́ àkọ́kọ́ yẹ, kò ń ṣèyàwó tó tinú wa láti Fún òun.
Àwọn náà fẹ́yàwó fún wọn. Ẹ ó rọrùn láyé àtijọ́ láti fẹ́yàwó fún ọmọ.
Ṣùgbọ́n ìyàwó kan ṣoṣo tó fẹ́ fúnra rẹ̀ ní ìyá tèmi.
Àwọn pẹ̀lú ìyá yín ni wọ́n jọ ṣègbéyàwó?
Bẹ́ẹ̀ni.
Tí mo rí àwòrán ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni, nítorí pé choir master ni bàbá tèmi ní Òde Olówó Methodist Church, tí ìyá mi dẹ̀ jẹ́ chorister. Ṣùgbọ́n ìyá tèmi jẹ́ ọmọ olówó gidigidi torúkọ ẹ̀ ò lè parẹ́. Bàbá ìyá tèmi ló ní National College ní Gbàgádà, àti kínní àti kejì wọ́n gbà á lọ́wọ́ wọn, ṣùgbọ́n Tinubu dá ẹyọ kan padà. Bàbá ìyá tèmi ó kọ́lé lóríṣiríṣi. So ìgbà tí ọmọ ẹ̀ máa fẹ́ bàbá ti tèmi, ordinary carpenter, bàbá tèmi ló sọ story fún mi ò, torí mi ò bá ìyá mi gbé. Mo pé 18 years kí n tó ní access láti padà rí ìyá mi.
Ọmọ ọdún mélòó lẹ ti wà lọ́dọ̀ bàbá yín?
Láti ọmọ bíi ọdún 5.
Ìyá yín gbé yín lẹ́nu?
Wọn ò gbé mi lẹ̀ lọ o. Ìgbà tí ìyá mi ń lọ, ìyá mi ò kọ bàbá mi. Ọyàn, cancer of the breast ni ìyá mi ní, tí ó fi di pé bàbá ìyá mi wá gbé, ẹ mọ̀ pé ó lówó, ó wá gbé lọ sí Ìjẹ̀bú láti lọ tọ́jú wọn. Wọ́n lò bí odindi ọdún 5 mo wà pẹ̀lú wọn. Kémi tó dé, màmá ìyá bàbá tèmi, according to history tí mo gbọ́ lẹ́nu bàbá, ó ti mú ìyàwó láti ìlú òkè wá fún ọmọ ẹ̀.
Ẹ wọn ò fẹ́ jẹ́ kán wà lọ́wọ́ òfò ni.
Pé o ò lè fẹ́ Ìjẹ̀bú, ṣe mọ̀ pé láyé ìgbà yẹn wọ́n á ní Ìjẹ̀bú òun fẹ́ Jẹ̀ṣà, o ò lè fẹ́ Jẹ̀bú o.
Wọ́n máa ń sọ pé kéèyàn má fẹ́ Jẹ̀bú.
Ṣùgbọ́n àtàrà màmá tèmi yá, according to his, ó tún padà wá pẹ̀lú èmi. Bọ̀gbà tí ó dẹ̀ ti di pó ti fẹ́ yàwó, ṣe mọ̀ kò sẹ́ni tó lè jẹ́ alárédè, ó padà sílé bàbá ẹ̀. Di wákàtí tí mò ń sọ fún yín, ó lè bímọ síbòmí o. Àìná, orúkọ bàbá ẹ̀ ló ń jẹ́ dì ní Victoria Àìná. Ṣe mọ̀ pé ẹsẹ̀ àárọ̀ típínlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo
Kò sí nǹkan tó lódodo fẹ́ ṣe. Ó dà, ń tó wá di wàhálà yìí, ogún ni, ogún bàbá sì ni. Bàbá ló fi àwọn dúkìá yìí lẹ̀. Kálukú náà ni ó sọ pé ó tọ́ sóun. Ṣùgbọ́n dàbí ẹni pé ẹ mọ ìpìlẹ̀ ogún yìí níwọ̀nba. Kí ni tẹ́ ẹ lè rí sọ ń bẹ̀?
Mo mọ̀ pinlẹ̀ gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ fún mi.
Àlàyé tí bàbá sọ fún yín.
Èmi ò bá ìyá mi gbé o. Ìgbà tí mo pé 18 years, mi ì tiẹ̀ fẹ́ rí ìyá mi. Ṣe mọ̀ pé èmi ò mọ story pé wọ́n lè. Ìyá mi máa ń wà pẹ̀lú bàbá mi ní Èkó, wọ́n máa ń wá sọ́fíìsì, bò èmi máa ń sá fún wọn torí èmi believe pé ó gbé mi sílẹ̀.
Ó gbé ilẹ̀ gbé bó lóyún máa fi ilẹ̀ lọ́mọ kékeré.
Ó jẹ́ kí n ṣe operation ẹ̀ẹ̀mejì, ó jẹ́ kẹ́yìn dùn mí, ó jẹ́ kí gbogbo orógún, ó jẹ́ kó máa fún mi máa so mo hate ẹ̀.
Ó jẹ́ kí wọ́n máa fún yín ní májèlé jẹ tó bá jẹ́ pé
Ọlọ́run dáríjì mi. Bàbá mi ló wá pè mí níjọ́ tí ìyá mi wá bá lọ́fíìsì, torí wọ́n ń ríra ìfẹ́ àárọ̀, wọn ò fira wọn sílẹ̀. Ló wá bẹ̀ mí pé kò rí bẹ́ẹ̀ o, màmá ló mú ẹrù yẹ ẹ tó dà á síta. Wọ́n ní màmá kan lẹ̀ wá nínú ilé tí bàbá ìyá mi gbà fún màmá mi, torí yàrá kan ṣoṣo ni bàbá mi lágbára láti gbà ní Òyègbọ́lá. Ìgbà tó fọ́mọ olówó ni bàbá ìyá mi ní ọmọ òun ò lè gbé yàrá kan. Ó wá ní kí wọ́n lọ gba ilé. Ìgbà yẹn náà fi lọ gba ilé sí Káyọ̀dé Street. Wọ́n wá lọ gba ilé, wọ́n ní gbà yẹn pé wing nílé, wing.
Pálọ̀ kan, yàrá méjì, toilet, kitchen, kò dá bá ṣe ń ṣe flat nísìnyí.
Ó jẹ́ pé ẹnìkan máa bala lé kan, ẹnìkan máa bala lé kan.
Bẹ́ẹ̀ ni, So ìgbà yẹn ni wọ́n gbalé tí àwọn méjèèjì jọ ń gbé. Ìyá mi mú yàrá tiẹ̀, òun mú yàrá tiẹ̀. Àwọn tó dẹ̀ ń bá wọn gbé, ṣó ti yé yín? Ṣùgbọ́n ìsàlẹ̀ ọ̀rọ̀ bàbá mi, bí mo ṣe ń sọ pé bàbá tèmi ló sọ story fún mi. Mo rántí ọjọ́ kan, daddy mi fẹ́ gbé mọ́tò bọ́ síta. Ẹ mọ̀, mo wá ń bá wọn wẹ̀yìn. Wọ́n kàn ṣe, wọ́n ní, "Mo ti wa mọ́tò kí n tó bí ẹ." Wọ́n ṣe ní, "Dáríjì mi, dáríjì mi o. Mi tí wa mọ́tò kí n tó bí ẹ o. Mi ní nǹkan kan kí n tó bí ẹ o." Mo ní, "À, daddy." Ọjọ́ yìí ó tún sọ story mi fún mi pé ìyẹ́ kápẹ́ńtà lásán lásán, àpótí làwọn ń kàn síwájú ilé. Ìgbà táwọn pàdé ìyá mi ní gbogbo nǹkan yí padà. Ìyá ti tèmi ní 1972, Danbaba kan náà, Secretary Gowon, òun ni ó jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Mọ̀ pé àwọn ọmọ olówó wọ́n máa ṣọ̀rẹ́ olówó.
Olówó ní sọ̀rọ̀ Olówó.
Òun ni mummy mi sọ pé ó fáwọn ní business card nígbà tó wò pa kápẹ́ńtà lásán lásán ló lọ fẹ́ pẹ̀lú gbogbo owó tí kí ló mean bọ́n, nítorí ọmọ tó bí yìí, àṣà ní jẹ́ kí ìyà jẹ́.
Ló lọ fẹ́.
Ó wá fún ní business card pé mú fún ọkọ ẹ. Ìgbà yẹn náà bẹ̀rẹ̀ àpótí. Wọ́n ní bank, iṣẹ́ tí bàbá mi láwọn kọ́kọ́ ṣe nìyẹn. Tán máa ń kàn gbà yìí, tán máa fi gíláàsì. Ẹ mọ̀ pé nǹkan tán ń lò nìyẹn.
Tán kàn máa rọra gébì kan nísàlẹ̀.
Bẹ́ẹ̀ni, tán máa gébì kan bíi plywood.
Wà á náwó nísàlẹ̀, wọ́n á fún ẹ ní nǹkan lábẹ́.
Wọ́n ní bí wọ́n ṣe ní kí daddy lọ ṣe sample wá nìyẹn. Wọ́n dẹ̀ ní ó gbọ́dọ̀ ní ọ́fíìsì. Ẹ mọ̀ pé federal government work ni.
Bẹ́ẹ̀ni. Wọ́n gbọ́dọ̀ níbi tán fẹ́ wá ọ sí.
Bàbá ìyá tèmi ló fún wọn ní owó torí kò jẹ́ ẹnìkankan. Òun ló fún ní owó tán fi lọ rent office sí same street yẹn náà ni. So ó dẹ̀ fún wọn lówó, wọ́n sáré ṣe àwọn nǹkan kan. Ìgbà tán wá inspect, wọ́n wá rí i pé wọ́n rí i pé gbogbo nǹkan tó ṣe é dáa, bí Ọlọ́run ṣe gba gbogbo ògo. Kò yé àwọn o. Ìdílé lè tí bàbá ò fi fi ọ̀rọ̀ mi ṣeré níṣẹ́jú kan pé ọmọ eléyìí kò gbọ́dọ̀ jẹ̀yà, tó dẹ̀ fi jáde láyé, kò fi ìyà kan báyìí jẹ mí. Àwọn náà mọ àìlera mi, operation ẹ̀ẹ̀mejì ẹ̀yìn, a dẹ̀ ń gbọ́ pé ọfà ni. Ṣùgbọ́n àwọn ò mọ reason tí bàbá ò ṣe fẹ́ kí n jìnnà sí òun àti tí bàbá ò ṣe fẹ́ kí ìyà jẹ mí, tó fi fún mi ní privilege láti ní gbogbo nǹkan pé ok, yọ ṣọ́ọ̀bù, ìwọ náà máa gbowó ẹ̀, máa fi assist ọkọ ẹ̀. Ilé yìí dúró síbẹ̀, mi ì fẹ́ kí nǹkan kan ṣe ẹ́, torí pé wọ́n ti sọ fún, kò dẹ̀ fẹ́. Ó dẹ̀ máa ń sọ pé òun ò fẹ́ kọ́mọ kankan tójú òun kú.
Ilé ọ̀nà wa fẹ́ gbà lọ́wọ́ yín yìí.
Nígbà tí bàbá kú, tó yí bàbá mi sick fún odindi ọdún 2, mi ò rí wọn o.
Ẹ rí àwọn tó ń wá sọ pé wọ́n fẹ́ gbalẹ̀ yìí?
Mi rí wọn o. Mi rí gbogbo wọn, ọmọ bàbá mi ni wọ́n, ṣùgbọ́n wọ́n méjì lójú mi lọ, àwọn tó kù kéré sí mi. Ṣe ti understand? Mo lè sọ pé nínú 13 gan, bíi mẹ́jọ nínú wọn, wọn ò ju ọmọ ọdún kọ̀ọ̀kan, torí daddy mi ò kì í bá obìnrin gbé tán ti gbé wọn wá, tó jẹ́ pé mi náà mò ń tọ́jú wọn. Ṣe ti understand? Tí mi ò dẹ̀ rọ wọ́n pa, tó dẹ̀ jẹ́ pé wọn ò lè ní history kan, torí nǹkan tí mo máa ń lérò ń gbà yẹn, ẹ fi tèmi ṣàríkọ́gbọ́n, màá ní jẹ́ ń tọ́jú ọmọ bàbá mi, torí tèmi náà bá máa bímọ, àwọn ọmọ tèmi náà wọ́n á lè máa jayé ọba káàkiri. Ṣùgbọ́n wọn ò rí jẹ́ o. Kò sí kankan nínú ọmọ tèmi tọ́jú tí ọmọ mi kankan jẹ ní 1,000 àtọ̀. Nígbà tí bàbá mi bẹ̀rẹ̀ sí dàgbà, mo rántí gbà tí daughter mi wọ school, wọ́n lo 100 tó wọ yunifásitì, agbára mi ò gbé. Ọmọ yẹn dé lọ́jọ́ yẹn, ó ní, "Mummy, kìnìkan kìnìkan." Ó ní, "Mummy, if say you have brothers, àwọn àbúrò yín tàn dẹ̀ ń kí yín ni o. Ṣebí mi bá pe bọ̀dá lágbájá, èyí tó máa fún mi ní 20,000, èyí tó máa." Mo ní Ọlọ́run á ṣe. Lọ́jọ́ náà omi gba ojú mi, bá ṣe ń bọ̀, mo yà ní slot. Owó tí mo ní mo kó sílẹ̀. Mo ní tọ́mọ yín bá dé school, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ 100 level, tọkùnrin bá fìlọ̀kulọ̀ lọ, ó máa ṣe olórí fóònù. "Ah, mummy, ah." Mo ní don't worry, Ọlọ́run máa san. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí, Ọlọ́run san.
Now, ẹ jẹ́ kí a farabalẹ̀ wo fọ́nrán yìí. Jẹ́ àkọ́kọ́ wo fídíò àkọ́kọ́ ọ̀hún.
Ìwé tẹ́ ẹ gbà, ẹ kó síta. Ìwé tẹ́ ẹ kọ sí tenant, ẹ gbé síta. Ẹ kó evidence yìí síta. Ẹ lọ station, ẹ̀kọ́ nǹkan kan lẹ̀, ẹ kó evidence yìí síta. Tenant ti wà bí ìsìn òní holiday wà. Ẹ kó gbogbo document yìí síta. Ẹ kó document yìí síta. Illiterate kọ́ láwọn tenant tẹ́ kó sílé. Audacity, agbára tẹ́ ní, ẹ kó síta. Ẹ kó síta. Ẹ̀yin ní kọ́kọ́ ní tán. Ẹ kó síta. Ẹ kó gbogbo nǹkan tẹ́ ní síta. Ẹ kó síta. Wọ́n pè yín CP, ẹ kó wé wá. Ẹ rí kankan kó lọ. Owó lẹ fi ń rà á, owó lẹ ń sọ lọ́hùn. Ẹ rí document kó lẹ̀. Wèrè lẹ́pọ̀ àwọn tó wà nínú ilé. Ẹ kó document síta. Ẹ kó document síta. I need it. Ẹ jẹ́ kí n lágbára yín. Ẹ kó síta. Ẹ kó síta. Ó dẹ̀ gbọ́wọ́ gbẹ̀yàn létí.
Nínú fọ́nrán tá a wò tán yìí, ta ni, kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀?
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni pé man tó ń pè ní Kúnlé Báǹkì yẹn, òun ló wọ jeans àti blue shirt.
Kúnlé Báǹkì, báwo ló ṣe jẹ́ sí?
Kúnlé Báǹkì yẹn wà lára àwọn thuggery tí ẹni tó sọ pé òun ra ilé tí ò ní document, tí ò fi document hàn mí rí, tí mi mọ̀gbà tí wọ́n sign fún, tílé dẹ̀ wà ní kóòtù. Ó wà ní kóòtù ní Òṣogbo tá à ń béèrè láti gba agbára tí wọ́n ń lò láti lọ gba LA lẹ́yìn mi láì sọ fún mi. Ó wà ní High Court 2 ní Ìkòròdú tí a gbé litigation lé lórí, léè tí à ń pè ní pé ilé yìí, ẹnikẹ́ni tó bá rà á o, ó fọwọ́ jóná ni o. Ó tún wà ní kóòtù ní High Court Ìkẹjà, èyí tí a gbé stay of execution lé lórí pé buyer beware, léè tí gbogbo ara ògiri inú ilé yẹn tí wọ́n dẹ̀ kọ́ sí buyer beware, tá a tún fi suit number tí ilé yìí tó fi wà ní kóòtù lárídájú tí a tún fi sí inú ilé yìí. Nǹkan tó fa rògbòdìyàn ni pé báǹkì yìí àti Jòsí ló wọ yẹ́lò yẹn. Joseph.
Tọ́ọ̀gì làwọn méjèèjì.
Jòsí, Tọ́ọ̀gì ní gbogbo wọn. Ara wọn sì pọ̀ lẹ́nu géètì o. Àwọn yẹn ló wọlé wá. Èyí Jòsí yẹn, gbogbo wọn non-threatening, ẹyẹ làwọn, ayé làwọn, àwọn lè sòkè dilẹ̀. Akíníyì Ọ̀dẹ́dẹ́lé, òun ló ń kó wọn rìn, tó sọ pé òun lòún ra lé, tí ò lè gbé document hàn mí, tí ò lè gbéwèé tó sign. Dípò gbà yẹn ló máa tiẹ̀ fi photocopy nǹkan tó, torí òun náà mọ̀fin, ó mọ̀ pé mi ń gbọ́dọ̀ gbà á kí n ṣe copy lọ sí court. Ṣe ti understand? Ó mọ̀ pé ilé wà ní court torí ó sọ pé òun mọ̀.
Wọ́n dẹ̀ ti kọ́ sí lára pé this house is not for sale.
Wọ́n dẹ̀ ti kọ́ sí gbogbo bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ lórí. Ọjọ́ tó dẹ̀ kọ́kọ́ wọlé, mo ṣe tọmọlúàbí. Ó ní lọ́ọ̀yẹ̀ ẹ̀ kan tó ń pè ní Adéyẹmí Adéyẹmọ, lọ́ọ̀yẹ̀ ẹ̀yẹ, òun ló kọ́kọ́ tó tọ́ọ̀gì wá ní November 15, àti ama àti gbogbo ẹ̀, gbogbo fídíò yẹn ló wà, tó fọ́ gbogbo inú ilé, tó já gbogbo lẹ̀kùn, tó destroy anything, tó ní pé òun ni máa yẹ ló kọ́kọ́ ń wá tẹ́lẹ̀ pé òun ni buyer. Ó lóun ní buyer, adíá lóun ní buyer tó ń balẹ̀ jẹ́. Ìgbà tí ó tún di January, wọ́n tún kó another set of thug wá tí wọ́n tún wá yọ géètì ilé kékeré.
A máa débẹ̀ yẹn.
Tán tún Okay.
A máa débẹ̀ yẹn. Ìbéèrè àkọ́kọ́ lọ́dọ̀ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, gbogbo ẹ̀yin onímọ̀ nípa òfin, òun ni wípé ṣé tí èèyàn bá ra lé, onítọ̀hún náà ni yóò mọ̀ wá lé àwọn tenant jáde, tàbí tó ń tàn bá fẹ́ lé tenant jáde, òní yóò mọ̀ yọ géètì tí ó mọ̀ bà nǹkan jẹ́, tí ó mọ̀ bà nǹkan ní àwọn jẹ́, tí ó mọ̀ yọ páànù lé, tí ó mọ̀ da gbogbo ẹ̀rú síbẹ̀ ló ṣe rí? Lára àwọn ìwé tó wà lọ́wọ́ mi ń bì í, mo rí ibìkan tí bàbá yín ti yí agent ilé padà sórúkọ yín.
Ó yí padà. Bẹ́ẹ̀ ni.
Ibi báyìí.
2018.
2018.
Bẹ́ẹ̀ ni.
Ọdún wo ni bàbá yín kú?
Ó kún 2019.
Now, àkọlé tó wà ńbẹ̀, Chief Ọ̀tẹ́dọ́lá Ọmọ́táyọ̀ Òjó JP.
Chief Olúdọlá Ọmọ́táyọ̀ Òjó JP.
Ok. Chief Olúdọlá Ọmọ́táyọ̀ Òjó JP bracket Babalaji of Ìmẹ̀sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
1/5 Ọmọ́táyọ̀ Òjó Street, off Tanke àbí?
Taike.
Taike Street, Kétu.
P.O. Box 53450, Ìkòyí, Lagos. Tẹlifóònù wọn wà ń bẹ̀. 2nd January 2018.
Bẹ́ẹ̀ni.
23B Love Hall Street nílé yẹn wà.
Bẹ́ẹ̀ni.
Ìkòsí Kétu, Lagos.
Bẹ́ẹ̀ni.
Dear Mr. Dada, àbí?
Yes, ìkan náà àwọn tenant.
Ìkan náà àwọn tenant nìyẹn.
Gbogbo tenant ló serve bọ̀ mo mélèé wá kẹ́ ẹ lè mọ̀ pé kò ń ṣe pé mo fi ṣàbòsí. Kẹ́ ẹ lè mọ̀ pé ó jẹ́ káwọn tenant gan mọ̀ pé òun ti gba agbára kò lọ́wọ́ ẹni tó ń gbé fún torí àìlera òun, òun ò rẹ́ nìkankan, èmi nìkan lòun rí.
Tẹ́lẹ̀. Ará àta ni agent tán fún tẹ̀tẹ̀lẹ̀?
Ará àta ni. Ó ti manage ẹ̀ for years.
Dear Mr. Dada, change of agent notice.
Yes, sir.
We would like to inform you that Mr. Kunle Ojo and Co. will no longer be handling Chief Omotayo Ojo property at 23 Lawford Street, Ikosi Ketu, of which you are one of the tenants. Your current lease and payment terms will remain in effect. However, all complaints, maintenance requests and correspondence will now be handling by Mowa
To go to Mowe Atlas. Mowe Atlas.
Okay, Mowe Atlas Ventures.
That's my company. I'm an agent.
In conjunction with the other children of Chief Omotayo Ojo. Henceforth, kindly therefore deposit all rent, fees, and other payments into Chief Omotayo Family Bank account as detailed below. Bank name, United Bank of Africa. Account name, Omotayo Ojo Damilola, Omotayo Ojo Bolanle. Account number, wọ́n fi síbẹ̀. We have included internal information form for you to fill out. Please complete this form and return it to us as your earliest convenience. It is important that we have all your important information updated for our files. We look forward to providing you with exceptional management, including prompt maintenance service, as well as maintaining a safe and enjoyable place to live.
And everything.
Sincerely, Baba yín sàn yẹn.
Àwọn ní signature wọn ni.
Date 4/1/18, Chief Olúdọ́lá Ọmọ́táyọ̀ Òjó.
Ó wá jáde láyé ní 2011 March 2019.
JP. Okay. Now another one tún lélẹ́yìí, Thomas Oyetunde and Co, legal practitioner, corporate and property consultant. Address wọn wà ń bẹ̀, 28 January 2020. Mr. Solomon Omobolaji, 12 23B Lawford Street, Ikosi-Ketu. Dear sir, your tenancy at number Ikosi-Ketu we had for Mrs. Mojisola Wale Atolagbe. Okay.
That's my lawyer.
Lawyer àti nìyẹn. Okay.
Ẹ lè má worry nípa ẹ̀. Èyí tí kẹ̀ka síta òun ni tí tẹ̀gbọ́n mi. Ẹ wo ẹ̀ka ilé, ẹ̀ka ilé. Èyí tẹ̀gbọ́n mi fi back pé nǹkan tí bàbá bá ní kí n ṣe, òun lòun náà fọwọ́ sí.
Now nípa pé bóyá ẹ fẹ́ tún lè ṣe gbogbo yín àbí?
First born. Bẹ́ẹ̀ni.
Late Olúdọlá Ọmọ́táyọ̀ Òjó family, 2 to 8 Ọmọ́táyọ̀ Òjó Street, Ìkòsí Kétu, Lagos, 23B Lawford Street, Ìkòsí Kétu, Lagos, 29 January 2021.
Bẹ́ẹ̀ni.
So dear sir, ma, re notice of renovation to all tenants, 23B Ìkòsí Kétu, Lagos. We, the entire family, children and beneficiaries to the estate of late Chief Oludola Omotayo Ojo, hereby remind you of the two letters of notice of quit served on you from two different law chambers, which expired on 31st July 2020 and the other one expiring on 31st January 2021, coupled with the notification of renovation of your premises, 23B Lawford Street, Ikosi-Ketu, Lagos, jointly signed by Engineer Femi Omotayo Ojo and Mrs. Mojisola Atolagbe ní Omotayo Ojo, also in 2020, which has long expired. We have this pleasure to inform you.
That's the first born of the family.
Okay, to inform you that the renovation would commence in earliest in February 2021, owing to the dilapidated condition of the said Property.
building.
We thank you for the anticipated cooperation, as everyone is expected to have vacated the premises before the commencement of renovation. Yours faithfully, Femi Omotayo Ojo for Omotayo Ojo family. Mojísọ́lá Atọ́lágbé for Omotayo Ojo family. Tóyìn Omotayo Ojo for Omotayo Ojo family. Now, Ìdí igi mẹ́ta ni.
Ìdí igi mẹ́ta.
Now, lẹ́yìn mummy yín, wọ́n fẹ́ ìyàwó mi.
Bẹ́ẹ̀.
Now, nínú àwọn èèyàn wọ̀nyí, ta gangan ló fẹ́ talé? Ta lẹ́mọ̀ nínú wọn tó fẹ́ talé tàbí tó sọ pé òun talé?
Kò sí èyí tó bá mi sọ pé òun fẹ́ talé.
Tó yọ, kò sẹ́ni kankan tó yọjú pé òun fẹ́ talé.
The only thing tí mo mọ̀ ni pé ní last year September, Mo kàn déédéé bára mi ní Alágbọ̀n.
Ok, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti kọ petition pé mo fẹ́ pààyàn o, mo fẹ́ ṣe gbá o. Petition náà ó ní agbára. Ẹ mọ̀ pé kálágbọ́n tó gba petition lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ lọ pẹ̀lú lọ́ọ̀yà mi, ìyẹn àwọn AWLA, human rights ló wà nídìí case mi. So a dẹ̀ débẹ̀. Ìgbà tá a débẹ̀ làwa gbò ibi tí èmi ti ń lọ tí mo wọbẹ̀, òun ni kíní tẹ́ rí ni àwọn aráalé ń pè mí pé àṣé wọ́n ti sanwó, wọ́n fẹ́ charge mi lórí nǹkan tí ò yẹ. Bẹ́ẹ̀ mi ṣe wà ní Alágbọ̀n tí mò ń fèsì warrant, làwọn sáré ń paste gbogbo "This house has been sold." Làwọn aráalé bá ń pè pé, "Mummy,
Ok, this house has been sold, àbí?
Eh.
Wọ́n sáré lẹ̀ síwájú ta.
Wọ́n sáré printing gidi ni.
Wọ́n print ẹ̀ sí gbogbo ara lé.
Èmi wà lálágbọ̀n. Mi mọ̀ pé wọ́n ti sanwó pé kán charge mi sí court.
Ok, so that wọ́n fọkàn sí wọ́n máa remand yín.
Lórí nǹkan Wọ́n ti rò pé tán bá remand mi, abẹ́rẹ́ àti lọ́kọ́.
Gbà tán bá ti máa remand yín, wọ́n á ti sọ pé wọ́n ti ta lé lọ.
Bí mo ṣe mọ̀ nìyẹn. Làwọn èèyàn wá ń pè mí pa wọ́n máa print nǹkan sínú lẹ́sìn pé this house, mo ní rọ o. Alágbọ̀n náà la wà níjọ́ náà lọ́hùn. Mo kàn bọ́ sí inú store kan ní inú Alágbọ̀n, mo ti print ẹ̀. Mo wá sáré print ẹ̀, mo wá mú dání sókè fún AIG tá a fẹ́ lọ rí. Máa ṣe rí i pé gbogbo nǹkan tó ń sọ yìí, ṣe rí i pé torí ilé tí wọ́n nǹkan tó ń fẹ́ kọ yìí, òun ni wọ́n ṣe gbé mi wá sí Alágbọ̀n.
wá
Woman yẹn wá rí bí woman yẹn ṣe ní pé this is àwa kó gbogbo document court, bó ṣe ní civil issue lélẹ́yìí, òun ò lè torí eléyìí charge ẹ̀, bó ṣe ní kí wọ́n lọ release mi fún lọ́ọ̀yà. Meanwhile, legal ti sign pé wọ́n máa gbé mi lọ kóòtù níjọ́ yẹn. Ọpẹ́lọpẹ́ àwọn AWLA, African Woman Lawyer, tí wọ́n wà pẹ̀lú mi. A wà lálágbọ̀n láti aago 2 ọ̀sán di aago 8:30 sínú tó 9 ká tó rí ọ̀rọ̀. Ẹ mọ̀ pé rò máa ń pọ̀ kí lọ́ọ̀yà mi tó ráyè láti rí AIG pé ẹ máa gbà hùn nǹkan tá a máa rí rè. So eléyìí ló jẹ́ ká fún wa ní privilege lọ́jọ́ náà lọ́hùn tí ìyá yẹn fi sọ pé no o, ọ̀gá lá pé civil matter lélẹ́yìí, ẹ lè torí pé ẹ fẹ́ ta lé kẹ wá ní kán lọ charge ọmọ bàbá yín. Ọmọ bàbá kan náà tún lélẹ́yìí o.
Ok, lẹ́yìn tálágbọ̀n yẹn, ẹni wọ́n tún gbé yín lọ police station.
Ah. Kò síbi tẹ́ ẹ délé kò tẹ́ ẹ bá lọ Kétu tí n bá ní case file, kò lè less than 30. Ṣe mọ̀ pé yẹn ní tòsí anything kó tó di pé ìgbà tán rí i pé mo a ti kọ̀wé fáwọn tenant, wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ bá àwọn tenant yẹn pé a fẹ́ retain yín o. Ẹ mọ tenant, tí tenant bá ró lè jà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí lo àwọn tenant láti máa set me up. Mi ì gbọ́dọ̀ kọjá èmi ilé ni mo ti gbin, ó lè yaṣọ.
Ó lè pẹ́.
Ó gba station lọ, ọlọ́pàá gbé mi. Wọn àwọn náà máa sponsor àwọn ọmọ bàbá mi, wọ́n á máa sponsor, wọ́n á máa pè é, ó yá, gbáyé báyìí ní kán charge case.
Nìkan san damages.
Ní kán san damages. Wàhálà yìí pọ̀ débi pé owó tí mo ti ná fún bail àti petition kò ń ṣọ̀rọ̀ 3 million, àti ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, torí wọn ń fi mọ́ ní kékeré. Area H mi ò gbẹ̀yìn, CP office mi ò gbẹ̀yìn, Pàǹtí mi ò gbẹ̀yìn, Zone 2 mi ò gbẹ̀yìn. Zone 2 tiẹ̀ ṣe tó funny ní 2 years ago. Ó ní ọmọ kan, àwọn special child ni. Dàda tí ẹ rí ìwé ẹ̀ yìí, òun ni. Ẹ wọ gba tá a ti kọ lẹ́tà tí dàda sì wà nù ilé yẹn di 2 years ago. Ṣe ti rí i pé mi ìparọ́ pọ́n lo tenant láti 2021? Wọ́n lọ bá gbogbo wọn ní ẹ má lọ anywhere, ẹ bá wa filé ayé su. Mi ò sí lé, mo travel. Mo ṣe ń dẹnu gate, mo kàn rí kó fẹ̀gbẹ́ gbá mi.
Ìyẹn dada yẹn.
Ìyẹn dáadáa, olórí burúkú, olóṣì, ó ná mọ́ mi, ó ṣe kí ah ah. Gbogbo tenant were surprised pé ah, mummy tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Even èmi nìkan kọ́ ni mo wà lórí ìdúró lọ́jọ́ náà lọ́hùn. Èmi àti ìyàwó tenant kan ni léyìí tó yẹ kó padà rope ọkọ tiẹ̀. Tẹ bá rí charge, ó rope ẹ̀ pọ̀ mọ́ mi torí pé yẹn lọ kọ statement pé àjọ dúró. Ó ní àjọ dúró ni o, pàjọ bọ́ta ni o, mummy ò ṣe nǹkan kan. Ó dẹ̀ rope ọkọ ẹ̀ pọ̀ mọ́ mi, wọ́n jọ charge wa lọ sí prison.
Ok, lélẹ́yìí, Commissioner of Police versus Atọ́lágbé Mojísọ́lá F, age 53, Saheed Ọláníyì M, age 44. Count one, that you, Atọ́lágbé Mojísọ́lá F, on the 25th November 2023 about 1 p.m.
Tí ò ṣẹlẹ̀.
at number 23B, Lawford Street, Ikosi, Ketu, Lagos, in the Lagos Magisterial District, did unlawful assault one Olúwadámiláre Dada, Male, age 20, ọmọ kékeré ni, physically challenged person by inflicting him body injuries and thereby committed an offence punishable under section 173 of Criminal Law of Lagos State 2015.
Ẹ mi Mi tí ẹ̀ rọ́mọ ọ̀hún.
Count 2, that you, Atolage Mojisola F, of the same date, time and place in the aforementioned magisterial district did threatening violence by intimidating and annoying Omobolaji Dada, father of Oluwadamilare Dada, and thereby committed an offence punishable under section 56 bracket A of Criminal Law of Lagos State 2015.
Mo tún náà yá Ẹ pọ́lọ́pàá ń ṣiṣẹ́ bí.
Count 3, that you, Saheed Olaniyi M, on the 21/4/2024 about 6 p.m. at number 23B Lawful Street, Ikosi-Ketu, in this Lagos Magisterial District, did unlawfully assault one Oluwadamilare Dada, a physically challenged person, and thereby committed an offence contrary to section 17, 171 bracket 1 bracket B bracket 2 bracket A bracket B bracket C And punishable under section 172 of Criminal Law of Lagos State 2015.
Can you imagine? Ìyàwó Eléyìí lájọ jáde tó lọ bá mi kọ statement lẹ́ẹ̀lá lágbọ̀n tó ń gbé mi lọ.
Kẹ́ tó tala dídé tẹ ok lẹ́jọ́ lọ sálágbọ̀n.
Tó lọ kọ statement pé àjọ ń bọ́ síta ni tí dàda fi fẹ̀gbẹ́ gbá mi. Òun ló ṣe wá di pé wá rope ọkọ ẹ̀, àjọ lọ ṣẹ̀wọ̀n ní 2 years ago ni.
Ó la agbára o, ẹ lọ ẹsẹ̀ wọn.
Ah, mo tún lo another 5 days ní Alágbọ̀n ní 2 years ago.
Ọjọ́ mélòó?
Mo ti lò kan ní two thousand and, ẹ mọ̀ pé daddy mi kú 2020.
Ok, 19.
19. Nítorí pamphlet burial tán rí pé wọ́n kọ Ìyá Mojí, the only legal wife, tí òun ṣèmi mo fi síbẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ mọ̀ pé December yẹn ni COVID. COVID wá sé mi mọ́ Abẹ́òkúta, mo lò 3 months. Mo dé láti COVID báyìí, lọ́lọ́pàá dé. Eré mo pé mi ì dé station rí, mo ṣáà ìpọ́n gbé mi dé kóòtù. Kíní charge yẹn náà wà níbí báyìí tán kọ bíi 10. Wọ́n ti ṣe gbogbo iṣẹ́ yẹn náà sílẹ̀. The next thing tí màá rí ni pé you are buy kíní kíní kan. Mo ṣáà lo 18 days ní prison. Ọmọ bàbá náà ni.
Wow, ó dà, ẹ já wo fọ́nrán kejì.
Tó ilé, ok.
So irú wíwá nísìnyí, àwọn ọmọ ìta náà yọ̀gùn dání.
Bẹ́ẹ̀ni, fọ́nrán kejì, ibi tẹ́ ti rí tí wọ́n ń gbé géètì yẹn, ìyẹn náà ń pè ní Samson ak Ali.
Ok, òun ló yọ small gate yẹn.
Ọmọ ẹyẹ ni òun ló wọ white àti black, òun ló kọ́ àwọn boys yẹn wá.
Tí gbogbo wọn yọ̀gùn àtàdádá yẹn láàrin títì nínú ìlú tó lọ́ba tó níjòyè.
Eléyìí ṣẹlẹ̀ ní January 22 náà wá, wọ́n lọ pẹ̀lú small gate yẹn.
Ọdún tá a wà yìí.
Lọ́dún tá a lọ.
Wọ́n gbé small gate yẹn lọ.
Tá a wà Wọ́n gbé lọ lọ́dún tó lọ yìí. So nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ni àwọn Wọn ò jẹ́ kán kọjá o.
Wọ́n jẹ́ káwọn ọlọ́kadà kọjá.
Wọ́n di èyí tó wù wọ́n, ó gbé géètì lọ.
Ok, ẹni tó wọ white ni kílẹ̀ burúkú ẹ̀?
No, eléyìí kọ́. Ibi tẹ́ kọ́kọ́ show, tẹ́ kọ́kọ́ show yẹ. Òun ni.
So wọ́n yọ gate ilé.
Wọ́n yọ géètì kékeré lọ ní January. But títí February yìí, tó bá yẹ pé wo, wọ́n wá kúkú yọ géètì méjèèjì pátápátá ńlá, wọ́n tú gbogbo páànù ó wà nù fídíò.
Yọ jáwo fọ́nrán kẹta jọ.
Ẹ jẹ́
Má bínú, jáwo fọ́nrán kẹta.
Here the damage caused at the
Ẹ ti rí
Ok.
roof level
Bí
Eléyìí náà ẹ̀ṣẹ̀ ṣe.
On the 18th of
Ok, wọ́n bà àwọn
Inverter, more than 20 inverter, torí ilé yìí ò níná fún bí ọdún 2. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe renovations, mo ṣẹ̀ṣẹ̀ san 1.5 million.
Wọ́n ti tú gbogbo páànù ibẹ̀ yẹn dànù.
Bẹ́ẹ̀ni, mo san 1.5 million fún NEPA láti inú gbèsè táwọn tenant wọn tí wọ́n lò. Wọ́n wá lọ sí kóòtù, àwọn tenant tó jẹ́ pẹ́yìn lẹ̀ ń lò wọ́n, ẹ wá gbé mi lọ sí kóòtù, ẹni mo gba 70 million lọ́wọ́ àwọn tenant tẹ́ ń lò tó ń gbé mi lọ kóòtù.
Sàn tẹ́lẹ̀ náà ti lè san 70 million. Owó kíni?
Ẹ wọ́n ní mo ti gba owó ọdún 4. Ẹ ṣáà rí gbà tá a ti kọ quick notice. Ẹ wo gbà tírú dàda ṣì wà ń bẹ̀ di 2024. Ìyẹn náà ń gbé mi kiri fún báyìí, wọ́n ní 70 million. Ìyẹn náà wà ń tọ́ ọlọ́pàá báyìí o, pé mo gba 70 million lọ́wọ́ tenant.
Tí mo ti rí before kan tó ṣe.
So gbogbo àwọn damages yìí, àwọn náà fà á.
Gbogbo àwọn damages, ọlọ́pàá wá wálé CP office ní on the 22 of March, February, bí ẹni pé àwọn máa ṣe nǹkan kan. Gbà tá a gbọ́ náà, a gbọ́ pọ́n tó ti tẹ̀ mọ́lẹ̀ ṣẹ́rí.
Gbogbo nǹkan nílé náà ti bàjẹ́.
Gbogbo ilé tí mo ṣẹ̀ṣẹ̀ fi owó iyebíye, more than 50 million la ṣẹ̀ṣẹ̀ fi ṣe renovation tá lọ yá. Tẹ bá rí bí building yẹn ṣe rí tẹ́lẹ̀, ṣe bẹ́ẹ̀ yìí náà gbọ́ dilapidated building tá a lò ń bí báyìí. Ṣùgbọ́n torí agbára tí daddy ti kọ sílẹ̀, tẹ́gbọ́n mi dẹ̀ back mi, tí mi mọ̀ pé òun náà padà máa tún dà mí nígbà tó ti rówó, òun ló jẹ́ kí èmi náà go to extra mile. But mo sọ fáwọn lọ́ọ̀yà, nítorí pé èyí tí wọ́n kọ́kọ́ wá ṣe ní November 15 yẹn, ẹ mọ̀ pé wọ́n ti balẹ̀ jẹ́ jù, kíní ti ń yalu àwọn èèyàn, Ọlọ́run má jẹ́ ká rí. Àwọn èèyàn wá ń sọ fún mi pé tí Lagos State bá wọrú lébẹ̀, wọ́n máa ń sì sí lébẹ̀, kò dẹ̀ ní padà sí ọwọ́ ẹni tó ní mọ́.
ọwọ́ ẹni tó ní
Ṣé tèmi ò mọ̀ tí mi rí rí ni mo fẹ́ máa lọ, mi mọ̀ bí tí mo fẹ́ wá sí ni mo fẹ́ sọ pé òun ló balẹ̀ jẹ́. Mo máa tún lè ṣe nà, torí mo ti ní opportunity pé bàbá mi kò póṣù 9 tó ní kí n padà sẹ́nu iṣẹ́ ní gbogbo ẹ̀ di títún ṣe.
Àwọn ọba kan yìí, ṣé àwọn ò nílé tán gbé lára lé àwọn daddy yín?
Daddy ní ilé mi, òun ní address tó wà níbí báyìí, about seven plot of land, wọ́n ti gbé òun náà sí market.
Ìgbà tán tiẹ̀ ti pé 2 to 8.
So ilé yẹn bí over an acre, ó ju acre lọ. Bàbá kọ́lé ńlá síbẹ̀ náà. So ilé yẹn, mi ò lè wọbẹ̀ látijọ́ tí daddy ti kú. Even àwọn ọlọ́pàá, tó bá yẹ pé ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ tó dáa, àwọn tó tẹ̀lé mi lọ ní CP tí ò ti pọ̀ ọ̀sẹ̀ 2, nígbà tá a dẹnu géètì, tá a gbálẹ̀kùn bẹ̀, mo fẹ́ wọlé, wọn ò jẹ́ n wọlé. Ìgbà táwọn yẹn ṣẹ̀ṣẹ̀ ju kinní sí wọn náà tó wá sọ fún wọn pé wọ́n wá ń bi security mala pé, "Do you know her?" Ó ní, "Yes." "Who is she?" Ó ní, "Family." Ta ló ní kó má jẹ́ kó wọlé? Ó ní family. Ṣé òun ò sí lára family ni? Ó ṣà ń wò wọ́n ṣà wọlé. Mo ní ṣe rí i pé kò nídìí kí n rojọ́ jìnnà báyìí. Nígbà tẹ́mi ò lè wọ ibi tí wọ́n wà, kí ni reason tí ilé ti wà ń kọ́ tán jẹ́ kí kóòtù ṣèdájọ́ kó pin bójọ́ fẹ́ pin ni kan wo ẹjọ́ tán fi ní láti wá ba gbogbo ilé jẹ́ báyìí mọ́ mi lọ́wọ́? Ẹ wo bọ́n ṣe ba gbogbo nǹkan jẹ́.
At least ká nílé ẹjọ́ bá yín pínlẹ̀, kálukú máa fi tó bá wù
Àṣẹ̀ṣẹ̀ tún ṣe. Àwọn à ń bẹ̀ pé tán lè mú sùúrù. Tó wá, èmi ò ṣe lọ ta ibi táwọn wà. Èmi dúró síbi tán ní kí n dúró sí, ṣùgbọ́n ìbàjẹ́ tí wọ́n ṣe sílé náà ló jẹ́ ká tún ṣe. Ẹ wo bọ́n ṣe bàjẹ́ beyond repair. Wọ́n ní tán bá yọ kinní yẹn báyìí, wọ́n á tún fi hámà gbá ẹ̀ pé ó rún wíní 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 wíní, wọ́n á tún rún gbogbo ẹ̀ sódà míì ní lè rí padà lò.
Ok, now gbogbo orin ló ní bọ́n ṣe ń kọ́, gbogbo ló ní bọ́n ṣe ń jó. Ìwé pọ̀ nbí tá a bá ní ká máa yẹ gbogbo àwọn ìwé ẹjọ́ wọ̀nyí wò nǹkan nǹkan. State of execution lélẹ́yìí tí wọ́n fi ní ilé yìí kò wọ́n gbọ́dọ̀ ta.
Wọn gbọ́dọ̀ ta. Kó wà k'everybody wà láàyè.
Ok, ẹ jẹ́ kí n sáré ka òun. In the Magistrate Court of Lagos.
Eléyìí ní kẹ̀kẹ́. Ẹ pé mi ní complainant.
Okay. In the hearing notice for pre-trial conference in the High Court of Justice of Osun State, the Osogbo Judicial Division, holding at Osogbo, suit number HOS/84/2024 between Mrs. Mojisola Atolagbeni Omotayo Ojo, claimant, and one Oluwasola Omotayo Ojo, first defendant, Oluwaseun Omotayo Ojo, second defendant, Temitope Omotayo Ojo, third defendant, Oluwarotimi Omotayo Ojo, fourth defendant. Five, the Probate Registrar, High Court of Justice of Osun State, fifth defendant. Issue for determination raised by the claimant, whether the claimant is entitled to its claim thereof. Dated this 24th day of January 2025. For service on one, first to fourth defendant, Ọ̀túnba Olúwaṣọlá Ọmọ́táyọ̀ Òjó, Olúwaṣe Ọmọ́táyọ̀ Òjó, Tèmítọ́pẹ́ Ọmọ́táyọ̀ Òjó, Olúwarótìmí Ọmọ́táyọ̀ Òjó of Wàsímì Òkè Garden, Bàbá Ọmọ́táyọ̀ House, Ọ̀dọ̀wọ̀, àbí?
Àwọn tó lọ Odòwú.
Odòwó, Ìmẹ̀sí Ilé, Obòkun Local Government, Ọ̀ṣun State. Two, fifth defendant, the Probate Registrar of High Court of Justice, Òṣogbo, Ọ̀ṣun State. Now, okay.
Ìyẹn ṣáà la fi gbéra wa.
Lọ sílé ẹjọ́, okay. Wọ́n dẹ̀ sọ pé wọn ò gbọ́dọ̀ ta lé.
Bẹ́ẹ̀ ni.
Mo ti rí i pé Mo ti rí i pé kíkan ó ń dọ̀, ẹjọ́ sì wà ní ilé ẹjọ́.
Ilé ẹjọ́.
Now, pápápá, kí ni nǹkan tí ẹ fẹ́ lọ́dọ̀ government àti?
Ara ìwé tí wọ́n kọ sí mi kí n fi jáde nínú ilé lélẹ̀. Ẹ lè mọ̀ pé wọn ò kà mí kún. Wọ́n mọ̀ pé mò ń gbénu ilé yẹn. Ẹ kà á síta.
Wọ́n wá kọ̀wé fẹ́yìn náà.
To the family.
Okay, The administrators of the estate of late Chief Oludola Omotayo Ojo, 18 October 2023, Mrs.
As no person. Ìgbà tán ti gbàgbára, èmi náà kọ́kọ́ fẹ́ lé jáde.
Mojisola Atolagbe, 23 Love Street, Ikosi, Ketu, Lagos. Ma, case of interference with estate, above matter refer. We, the above named persons, written to you official on the act of interference with the estate of late Chief Oludola Omotayo Ojo, which the Lagos State High Court Probate Division give us express powers to administer, summon on behalf beneficiaries of the late Chief Oludola Omotayo Ojo on 10th July 2023.
Bàbá fún mi lágbára.
The case of interference include the indiscriminate renting of flats, shops, to inscribing on the walls of estate, causing nuisance,
Àwọn kan tí kóòtù kọ síbẹ̀ ní nuisance.
Okay. Collection of rents, other proceeds from the estate without authorization or instruction to do so. Kindly note that if these actions of yours or your cohorts do not stop, you shall be liable for contempt of court and possible convicted slash sentenced to imprisonment. Àwọn gangan ládájọ́ tí tó ń dájọ́ báyìí.
Òun náà ṣe rán mi lọ lẹ́ẹ̀mejì, wọ́n ti rán mi lọ lẹ́ẹ̀mẹ́ta.
Okay. We also wait to inform you that we have commenced the recovery of pre-procedure at the district court to eject all the tenants in the premises and by also give you and your family 7 days to vacate the premises or shall calculate the rental value of the flat which you and your family occupies and shall deduct same from your portion of the estate when shared accordingly.
Vacate. Nínú ilé tí mò ń gbé kí bàbá.
A word is enough for the wise. Now, eléyìí ò sọ wípé ẹ kì í sọmọ family. Ní tí wọ́n sọ ní ìsìn ni pé kí ẹ̀yin náà jáde, kí àwọn wá talé, káwọn tó wá pín owó. So táwọn bá fẹ́ pín owó, gbogbo owó ilé tẹ̀yìn ti lò, àwọn yọ nígbà tán ti fi ń notice.
Tí bàbá mi ti tí mò ń fi ń gbé bẹ́ẹ̀, tí bàbá fi mí sí yẹn, káwọn máa calculate ẹ̀ bọ̀. Wọ́n wá ṣe bẹ́ẹ̀ mọ́ ń sìn ṣé bọ́n wá láwọn ti ta lé.
Wọ́n wá láwọn ti ta lé nìyẹn.
tí wọ́n wá fún mi lówó.
Okay, now.
Àbí mo rí document?
Now, kí ni n ta fẹ́ kí ìjọba ó ṣe?
Another thing ká máa ṣe rí lẹ́tà yìí tí wọ́n ná fún wọn lágbára pé Ọ̀ṣun fáwọn lágbára, òun lẹ́ka lẹ́ẹ̀kan pé lẹ́tà yìí làwa mú lọ sóṣogbo pé wọ́n lẹ̀ fáwọn lágbára o, pé àwọn làwọn administrator àti kìíní ilé o. Òun ni wọ́n wá ṣe primary court tí mo fún yín lórúkọ àwọn tó ń sign tá a ṣe meeting ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, tán wá rí i pé òótọ́ gbogbo òfin wọn ní kán tó gbàwé yẹ, gbogbo ọmọ ló gbọ́dọ̀ mọ̀ sí. Wọ́n lófin mẹ́ta ni wọ́n ní ìkejì tẹ́ ń gbọ́ mi. Minute of the meeting, wọ́n ní kán kó wá. Wọ́n rí i pé gbogbo meeting tán fi ṣe gbogbo ariwo ojú yẹ, kò sórúkọ mi nínú ẹyọ kan. Wọ́n rí i pé tòótọ́ mi ò mọ̀ sí. A tún wá rí i pé wọ́n lo fake surety tá à ń pè ní Gabriel Òjó, Gabriel Òjó.
Gabriel.
Gabriel Òjó ìyẹn jẹ́ nínú family. A kàn notice nígbà tá a lọ gbàwé yẹn pé kò sign, a rí picture ẹ̀ ń bẹ̀. Òun la wá mú lọ. Gbà tí wọ́n wá gbogbo ẹ̀ papọ̀, wọ́n wá rí i pé kò possible. Báwo tiẹ̀ níwé yẹn gan ṣe approve nígbà tó jẹ́ pé ẹni tẹ́ ẹ fi ṣe surety under law ni pé èèyàn méjì gbọ́dọ̀ jẹ́ surety kan tó approve ẹ̀. Èèyàn kan ní picture ẹ yọ, ìkejì kò sign, kò ní picture, wọ́n dẹ̀ approve ẹ̀. Ọ̀nà wo ni wọ́n gbé gbà? Bí wọ́n ṣe rí nìyẹn pé ó ti ní ejò, wọ́n ti ní ọwọ́ nínú, pé nítorí náà wọ́n fi wá fún èmi ní lẹ́tà pé kí n gbé wọn lọ sí court, torí pé wọn ò lè prove pé mo wà aware rárá rárá. Wọ́n dẹ̀ ní tí kinní yẹn bá ṣẹlẹ̀ gan, pépà máa gbé síta bí ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin. Wọn ò fún mi ní pépà, wọn ò sọ nǹkan kan fún mi. Wọ́n ṣáà ṣe ẹ ti rí game tán play. Wọn ò kó gbogbo nǹkan tó yẹ kán kó jọ jọ, ṣùgbọ́n wọ́n gba agbára yìí tó agbára táwa ń fẹ́ gbà lọ́wọ́ wọn.
Tá à ń torí ẹ̀ lọ sí kóòtù, òun làwọn ti wá ń talé, wọ́n ti ń ta gbogbo ẹ̀ tán, wọ́n ń parọ́ mọ́ Ọ̀ṣun State pé òun ló fáwọn lágbára. Ní èyí tí Ọ̀ṣun ti jókòó lé, tó dẹ̀ wọ̀nù wọn pé ọ̀ǹtí tí kóòtù bá sọ ẹni tó jẹ̀bi àtẹni tó jàre.
Ohun tẹ̀mí rí i pé wọ́n ṣe ń bìbà yẹn nìsín ni pé wọ́n rò pé ẹ̀ ní gbègbèsẹ̀ nọ́mbà tẹ́ bá ti tán bá kàn ti dé sọ pé ilé ẹjọ́ sọ pé àwọn láṣẹ àtagbára láti tà á, wọ́n ti tà á náà nìyẹn.
Wọ́n máa rò bẹ́ẹ̀ nítorí pé wọ́n ní tọ́lọ́run bá wà ní tiwa, kò sẹ́ni tó lè kọjú ìjà sí wa. Wọ́n mọ̀ pé mi ò kọjá ìlú Èkó. Ìgbà tá a dẹ̀ ti wá gbogbo probate lẹ́kọ̀ọ́, on a good day sir, ó yẹ kí n jókòó, kí n gbà fọ́lọ́run, kán tì mí síta bọ́n ṣe fẹ́ tì mí síta, kán dẹ̀ máa gbowó ilé wọn lọ bọ́n ṣe ń gbà. Ṣùgbọ́n Ọlọ́run tó bá máa orí tó bá máa ṣe kinní kan ló máa ń gbé awo aláwo orí èkó ni.
Àwòrán ni Owó tí ó gbé ní orí tí ó gbé ní nígbà láwòrán kò ní.
Ọlọ́pàá yìí, ìkan nínú ọlọ́pàá ló pè mí. Prosecutor kóòtù kan ni mo forúkọ bò láṣìírí. Bá ṣe lọ́lọ́pàá ò dáa, èyí tó dá wà. Òun ló mú mi tó ní kí n wá pàdé àwọn African woman pé wọ́n máa ń wá sí kóòtù o, àwọn tí wọ́n lówó gba lọ́ọ̀yà o, tí wọ́n ṣe o, wọ́n máa wá ṣe interview tó máa ń ràn wọ́n lọ́wọ́. Ó dẹ̀ ti di pé wọ́n ti drain mi, wọ́n ti drain mi pa, kò sí ọ̀nà àbáyọ. Ó dẹ̀ ti rí i pé ìyà yìí dẹ̀ ń pọ̀, prison lójoojúmọ́, cell, ṣebí ti prison yẹn, ti cell olóǹkà kí n lọ́jọ́ méjì mẹ́ta láìṣẹ̀.
Because ẹ sọ̀rọ̀ nípa pé àwọn ọlọ́pàá náà ò dáa.
Bọ́ ẹyọ kan yìí dá o. Òun ló mú mi, ló bá mi ìjọ tí ìyá yẹn wá fẹ́ wá ẹni tó jẹ́ bíi lọ́ọ̀yà tó máa represent wọn lọ́jọ́ yẹn, ó wá fún mi, ó wá pè mí, "Come o, the outlet that I'm talking about o, one of them is here o, come and meet them." Mo dẹ̀ wá lọ́jọ́ náà torí Ògùdù ní sọ́jọ́ta is just ₦200 ride. Bí mo dẹ̀ ṣe dé, Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo. Woman yẹn dẹ̀ ní, "I can't attend to you, wàá wá sọ́fíìsì." Ọjọ́ tí mo lọ sọ́fíìsì yìí, èmi àti àkọ́bí ẹnjìníà Fẹ́mi Òjó lájọ lọ o. Màá wòwe yẹn ń bì báyìí lájọ lọ. Gbà tá a dẹ̀ débẹ̀, wọ́n sọ fún wọn, interview wọ́n, lóbìnrin làwọn ń ṣiṣẹ́ fún mi. Wọ́n ní ẹ̀gbọ́n mi lélẹ̀, ẹ̀mí mo bí ọmọ bàbá, torí pé ìgbà tí bàbá kú, òun náà sọ fún mi pé bàbá sọ fún un pé wọn ò gbọ́dọ̀ ta lé, pé èmi ní kí n dẹ̀ máa mini administer everything. Òun ló fi sign fún mi pé tẹ kà yẹ pé kí n máa ṣe lọ. Adẹ̀jọ́ bẹ̀rẹ̀ ọ̀nà ìgbúdè, adẹ̀jọ́ lọ. Wọ́n ṣe ní ká lọ sí mini market kan wà níbi Anthony yẹn. Àjọ lọ, òjò pa wá lọ́jọ́ yẹn. Òun gan ló ní kí n lọ jókòó torí ẹ̀ mọ̀ pé mi ti já láìlera. Mo ti ṣe operation, mo ti ṣe gbogbo ẹ̀. Àwọn gan wọ́n kàn ní jókòó síbì kan, àwọn náà print, àwọn náà type, a dẹ̀ kó lọ, a dẹ̀ sign níwájú wọn. Deputy kìíní wọn, àwọn bíi mẹ́rin ló wà pẹ̀lú wa lọ́jọ́ náà lọ́hùn tá a sign. Òun gan ló rojọ́ pé wọ́n fìyà jàbúrò òun nìkan nìyẹ́ ẹ̀, ìyá tiẹ̀ ní legal wife, ẹ̀yìn kìíní kan kìíní kan. Òun ò mọ reason tán ṣe lọ gbàwé lẹ́yìn ẹ̀. Ó dẹ̀ dúró, wọ́n dẹ̀ approve ẹ̀ lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n lọ́jọ́ òní ńkọ́, ó ti di 13 against 1 o. Àbúrò ẹ̀ ọkùnrin méjì ló wà wájú mi, ó ti fà á, ọmọ ìyá kan náà ni wọ́n. Tí ẹ̀gbọ́n bá rí mi ń sìn, ó lè gbébọn fọ́tà mi.
Now, kí ni tẹ́ fẹ́?
Nǹkan tí mo wá fẹ́ báyìí ni pé kí gbogbo ọmọ Nàìjíríà kán bá mi pè wọ́n. Èyí tó ń bà mí lẹ́rù jù ni tọ́ọ̀gì àtàwọn ọmọ ẹyẹ. Mi ò kì í ṣàlájà o. Bí mo ṣe ń disguise nísìn, mi ò mú gíláàsì dání ni, bíi kí n lo face mask, bíi kí n lo gíláàsì, mi lè rìn láàrin ìgboro mọ́. Àwọn wọn máa tẹ́tí àwọn lọmọ ẹyẹ. Rótìmí Ọmọ́táyọ̀ Òjó, Rótìmí Ọmọ́táyọ̀ Òjó, òun ni last born, ọmọ 1986 nílẹ̀ẹ́lẹ̀. Òun ló ń kó tọ́ọ̀gì ẹyẹ káàkiri tó ní kí n fò kí n nìṣó. Ṣọlá Ọmọ́táyọ̀ Òjó, Bọ́lá Ọládipúpọ̀, Bùkọ́lá Ọmọ́táyọ̀ Òjó, fake ẹni tán láwọn tí ò ní document, tí ò ní nǹkan kan.
Tán láwọn ta lé fún.
Akínníyì Ọ̀dẹ́dẹ́lé, Josie Joseph, Kúnlé Báǹkì, gbogbo wọn àtàwọn tọ́ọ̀gì wọn, kọ́mọ Nàìjíríà kan gbà mí o. Ilé tí mo ṣe wàhálà lé lórí, tí bàbá mi fún mi ní opportunity more than 30%, àbí ilé tó kọ́ ṣọ́ọ̀bù sí, Tán fún ẹ ní flat bẹ́ẹ̀.
Ọdún mélòó lẹ ti gbélé ọ̀hún?
Ah, èmi ni mo tọ́jú bàbá mi àti ìyá bàbá mi. Mo ti wà pẹ̀lú bàbá mi lọ́jọ́. Gbogbo ṣọ́ọ̀bù yẹn, kò sí èyí tó lè less than 20 years.
Wọ́n ìṣèwádìí, wọ́n fẹ́ gbà báyìí.
Wọ́n tẹ̀tẹ̀ wá dé báyìí.
Yọ̀dà, ẹ jẹ́ ká fi ẹ jẹ́ á fi gbogbo nǹkan lé Ọlọ́run lọ́wọ́.
Wọ́n fẹ́ wá gba gbogbo ẹ̀
Àkọ́kọ́ nìyẹn. Ká fi lé ìjọba ìpínlẹ̀ Èkó lọ́wọ́, ká dẹ̀ fi lé àwọn agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tá a mọ̀ sí human rights lawyers. Ọlọ́run ti ràn yín lọ́wọ́ nípa fi gbígbé ń pàdé àwọn kan tẹ́ dárúkọ lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn human rights.
Wọ́n ti In fact, wọ́n really wọ́n really try.
Africa human rights. Àwọn Aula.
Wọ́n really try gan. Wọ́n really wọ́n try
Ọ̀pọ̀lọpọ̀ wọn láti bí ọdún 2 tán ti wà pẹ̀lú mi ni mi ò ti sun prison mọ́. Ṣùgbọ́n ọdún 4 sẹ́yìn, ẹ lè róṣù kan. Last born mi, àjọ ń bọ̀ lọ́jọ́ kan ní Kétu sà. Báyìí bọ́lẹ̀ ní Kétu, tẹ bá bọ́lẹ̀ ní Kétu bọ́sẹ̀, ẹ máa mọ̀ pé police. Ó ní, "Mummy, see your second house."
Can you imagine?
Kò jọ wọ́n lójúmọ́. Tí n bá ti pè ẹ́ lóò, mo tún ti wà ní Kétu o, ẹ bá ń pe èèyàn kan wá kó wá bail mi o. Ó ti dà ṣúṣùà. Ọjọ́ tí wọn bá dẹ̀ tètè rí bail, tí n bá sùn, wọn kàn kí mi, "Mummy, ṣebí you are coming back tomorrow?" Kò jọ wọn, kò jọ lójúmọ́. Ọmọ 8 years. Kò jọ lójúmọ́.
Ó lágbára. Ohun gbogbo wà lọ́wọ́ Ọlọ́run.
Second house.
Ah, ọ̀rọ̀ màmá yìí, ó jẹ́ nǹkan tí ó bá yàn lọ́kàn jẹ́, tó gbomi ojé lójú èèyàn. Lóòótọ́, Yorùbá ní ọ̀rọ̀ tó bá ti kọjá èsì mọ́gbọ́mọgbọ́ là wí.
Kíjọba bá mi ṣe gbogbo àwọn tọ́ọ̀gì tó kó sínú ilé báyìí tán embarrass tenant. Gbogbo ilẹ̀kùn tí mo tún padà fix, gbogbo ẹni Adéyẹmí Adéyẹmọ tó pè ń lọ́yẹ̀ wọ́n lẹ́sẹ̀ báyìí ló máa fi já pa.
Now,
Kọ́kọ́rọ́ ń sìn ẹ mọye tán ń tà.
Àwọn tọ́ọ̀gì sì wà nínú ilé yẹn báyìí?
Wọ́n wà ń bẹ̀ o, wọ́n kó wọn jọ síbẹ̀ o, wọn kò ń bẹ̀.
Wọn kúrò ńbẹ̀. Ó dáa.
Yàrá mi lókè, ńgbà tí mò ń ṣe renovation, mo fọ́ toilet ẹ̀, jacuzzi àwọn bath yẹn ló wà ń bẹ̀ sà. Mo wá fọ́ pé kí n ṣe normal tiles, pé èèyàn náà tiẹ̀ ti ń dàgbàgbà táàrọ̀ oríṣiríṣi wọ́n ṣe máa ń ṣubú ṣe. Di wákàtí tí mò ń sọ fún yín, láti February 18, wọn ò jẹ́ kí n ní access láti ṣe toilet síbẹ̀. Mo lọ ra yẹ̀pẹ̀, wọ́n ní má gbé truck mọ́. Mo wá lọ ra báàgì 1,000 mẹ́rin. Mo fẹ́ gbé wọlé, ìkan náà àwọn tọ́ọ̀gì wọn rèé, ó filẹ̀kùn gbá mi lọ́wọ́ ni pé wọ́n ní mi ò gbọ́dọ̀ ṣe nǹkan kan nínú ilé mọ́, torí pé àwọn làwọn ní property nsìn. Èyí tó wá jà mí mọ̀ bóyá mo send fídíò ilẹ̀ tán gbẹ́. Wọ́n dẹ̀ gbẹ́ ilẹ̀ sínú ilé, wà lórí fóònù mi. Wọ́n gbẹ́ kòtò. Kòtò yìí ò ń ṣe kòtò kékeré o, Ọlọ́run yí àárí. Wọ́n gbé pósí 10 sínú àdúró.
Ẹ jẹ́ ká nígbàgbọ́ nínú Ọlọ́run, ká dẹ̀ nígbàgbọ́ nínú ìjọba.
A ṣẹ̀ṣẹ̀ bòyẹ ní, mo ṣẹ̀ṣẹ̀ ní kọ́kọ́ báyìí, torí gbogbo tenant láwọn lọ wádìí pé wọn kì í gbẹ́ wò sínú ilé téèyàn ń gbé. Ẹni ẹ fẹ́ kí mọ́tò park, ẹ̀yin lẹni ilé, ẹni tó nílé ti nílé. Ṣùgbọ́n èyí tó wá ń bà mí lẹ́rù tí mo ṣe ń pariwo báyìí, wọ́n ń threaten pé lẹ́yìn ọdún àjíǹde báyìí, wọ́n ní àwọn ti gba gbogbo agbára àwọn tó wà láyé yìí tán ní power ló wà lẹ́yìn àwọn, àwọn máa wá wó ilé mọ́ gbogbo tenant lórí láì fún wọn níwèé.
Ẹ jẹ́ àbọ̀ yẹn lágbára ju ìjọba lọ.
Wọ́n láwọn fẹ́ wá wọlé báyìí, òun ló jẹ́ ká tètè pariwo síta. Wọ́n ní lẹ́yìn Easter, òní ní Wednesday báyìí, so anything wọ́n ṣe ń lérí nìyẹn. So wọ́n ti wá pariwo nulẹ̀, wọ́n náà ti kó àwọn lance wá, wọ́n ti kó lazera wá, tí gbogbo wọn, àwọn tó pa àwọn ti gba permission, wọ́n náà kó wọn wá, wọ́n wọlé. Èmi ti sá kúrò ní tèmi fún ẹ̀mí mi. Wọ́n ní wọ́n sọ pé bí ilé yẹn wá dúró, ilé yẹn pẹ̀lú adúrú owó tá a ṣẹ̀ṣẹ̀ ná sí tó ṣe dáa tó yẹ, wọ́n láwọn fẹ́ wó gbogbo ẹ̀ palẹ̀ torí pé àwọn ní àwọn tó lágbára tó ń tẹ̀lé àwọn. So àwọn alágbára tó wà lẹ́yìn wọn yẹ báyìí, ẹ bá wa bẹ̀ wọ́n o, mi ò kì í ṣọmọ àlè o.
Alright, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ní wíwí, tó ní títò, tó ní sísọ, tó ní kí gbogbo nǹkan ó dánmọ́rán. Ògo ní forúkọ yín. Ibi tí wọ́n pa wà náà ni wọ́n gbà ó wà. Èmi nígbàgbọ́ nínú ìjọba orílẹ̀-èdè yìí, mo nígbàgbọ́ nínú ètò ìdájọ́, mo nígbàgbọ́ pé olóore ò ní kú sípò ìkà, mo nígbàgbọ́ pé kàkà kọ́mọ olóore ó jìn sí kòtò, mọ̀nàmọ́ná ó ṣiṣẹ́ mọ́lẹ̀ fọmọ olóore. Ẹ jẹ́ á nígbàgbọ́ pé àwọn èèyàn ó dìde ìrànlọ́wọ́. N ò lè sọ wípé kí wọ́n ó pè yín, ṣùgbọ́n bàbá rẹ̀ tó fẹ́ ràn yín lọ́wọ́, bóyá nọ́mbà lọ́ọ̀yà àbí nọ́mbà ẹnìkan tàbí nǹkan kan tàbí ibi tí wọ́n ti lè kàn sí, ǹjọ́ wà?
Mi ì tiẹ̀ lè disclose nọ́mbà mi. Ẹ jẹ́ kán kàn sí nọ́mbà yín.
Kàn kàn sí mi.
Nítorí pé lọ́wọ́lọ́wọ́, láàrin oṣù 2 sí bíbá yìí, mo ti change tó nọ́mbà mẹ́ta torí strange voice tí mò ń gbọ́ káàkiri tó dẹ̀ ń bà mí lẹ́rù.
Ó dà. Ó dà. Ìgbàkigbà tá a bá rí ẹni tí ó fẹ́ ran màmá yìí lọ́wọ́,
Wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, mi lè
Mo nígbàgbọ́ pé ẹ rí àdírẹ́sì ilé ọ̀hún, number 23 Number 23B, Love Hall Street, Love Hall Street, Ìkòsì, Kétu, Lagos State.
B.
Ẹ wá ní nǹkan pàtàkì tí ó ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. Nǹkan ní yín ò ní di tẹlòmíì, ire yín ò ní dàpínlé.
Àmín Jésù. Àmín.
Ọlọ́run yóò gba ẹ̀tọ́ yín padà fún yín. Bẹ́ẹ̀ bá nírànlọ́wọ́ tẹ́ lè ṣe fún wa lọ́tún àbòsí, iwájú àbẹ́yìn, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Ẹ̀yin ò láǹfààní láti ràn wá lọ́wọ́, ṣùgbọ́n tẹ́ bá bá wa pín fídíò yìí náà, ó lè kan àwọn tí wọ́n láǹfààní láti ràn wá lọ́wọ́. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ilé òní lè wá tọ̀nù nínú àwa wọlé àtàwọn àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ̀ra.
Àmín Jésù.
Ẹ̀tọ́ yín padà láṣẹ Èdùmàrè. Mo nígbàgbọ́, mo sì mọ̀ pé ẹ̀yin náà nígbàgbọ́. Ó dáa, ó dàbọ̀, ó dìgbà kan náà. Àkànṣe ètò ni.